Kúrọ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ sì kú ọjọ́ ìsinmi. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi tún dùn láti wà níbí ní ìrọ̀lẹ́ yìí. Mo gbàgbọ́ pé àròjò níbi tá a bá wà níbi ní apá ẹ̀dọ̀ wa ń bí yìí, òjò ń ṣe bẹbẹ, hallelujah. Lónìí a ó tún máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ó máa ṣàwárí lórí ta ni ẹ̀mí mímọ́. Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò, a ti bẹ̀rẹ̀ sí ní ṣàwárí lórí irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́, pé ta ni ẹ̀mí mímọ́ gan. Ní ọ̀sẹ̀ tó kọjá, a dẹ̀ jẹ́ kó yé wa pé ẹ̀mí mímọ́ ni Jésù Kristi tó ń gbé nínú ènìyàn. A jẹ́ kó yé wa, ṣàlàyé fún wa nínú ìwé mímọ́ nígbà tí Jésù Kristi ń sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó ní pé ẹni pé èmi ó gbàdúrà fún Bàbá pé yóò rán olùtùnú mìíràn sí yín. Ó ní olùtùnú mìíràn yìí pé ẹ̀yin mọ̀, pé ẹ̀yin ti rí i, pé ó yóò sì máa bá yín gbé títí láé. Ìyẹn ni pé ó ní yóò máa gbénu yín. Ìyàtọ̀ tó wà láàrin eléyìí tó Jésù fẹ́ béèrè fún wọn àti eléyìí tó wà pẹ̀lú wọn ni pé eléyìí tó wà pẹ̀lú wọn yìí kò sí ní inú wọn, ó wà pẹ̀lú wọn ni. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ bá dé, ó ní yóò wà ní inú wọn. So a dẹ̀ jẹ́ kó a ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé Jésù Kristi náà ni ẹ̀mí mímọ́ tó padà wá ní àwọ̀ tí a ò lè fi ojú rí, tó wá ń gbé nínú ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú rẹ̀. Lónìí a wá tún máa tẹ̀síwájú nípasẹ̀ ìwàláàyè ẹ̀mí mímọ́ nínú ọmọ Ọlọ́run, wípé tí ẹ̀mí mímọ́ bá wà nínú ayé ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ó ṣeé ṣe pé ẹ̀mí mímọ́ lè fi ènìyàn sílẹ̀ tí ènìyàn ò bá ṣọ́ra. Nítorí kí ni? A kà á ní oríṣiríṣi ẹsẹ̀ nínú Bíbélì, a kà nípa Sọ́ọ̀lù, a kà nípa oríṣiríṣi àwọn akọni nínú Bíbélì, bí ẹ̀mí mímọ́ ṣe bá wọn rìn fúngbà díẹ̀ tí ẹ̀mí mímọ́ dẹ̀ fi wọ́n sílẹ̀. Tá bá tún wo, ẹ jẹ́ ká ka ìwé orin Dáfídì. Jẹ́ ká wo ìwé orin Dáfídì 51 verse 10. Ó ní, dá ọkàn mímọ́ sínú mi, Ọlọ́run, kí o sì fi ẹ̀mí ọ̀tun àti ẹ̀mí ìṣòótọ́ sí mi lọ́kàn. Má ta mí nù kúrò lọ́dọ̀ rẹ, má sì gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Dá ayọ̀ ìgbàlà rẹ padà fún mi, kí o sì fi ẹ̀mí àti ṣe ìfẹ́ rẹ gbé mi ró. Nígbà náà ni wọ́n máa kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Hallelujah. Ẹ wo ẹsẹ̀ ibi tá a kà ń bí. Ó ní pé má sì gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Yẹn ni pé ó ṣeé ṣe nígbà yìí pé kí a gba ẹ̀mí mímọ́ lọ́wọ́ ènìyàn. Ìyẹn ni pé èèyàn lè ní ẹ̀mí mímọ́ kó dẹ̀ tún di pé a gbà lọ́wọ́ ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tá a kà níbí. A dẹ̀ tún rí, a tún rí kà dáadáa ní àwọn ẹsẹ̀ mìíràn káàkiri já inú Bíbélì pé ẹ̀mí wọn bá ẹni báyìí rìn, ṣùgbọ́n fúngbà díẹ̀ ńgbà tó ó ṣe nǹkan kan. Fún àpẹẹrẹ, bá wo ìgbésí ayé Sọ́ọ̀lù, Bíbélì ni pé ẹ̀mí Ọlọ́run sì fi Sọ́ọ̀lù sílẹ̀, ẹ̀mí òkùnkùn látẹ̀dọ̀ Ọlọ́run wá sì wá sẹ́dọ̀ Sọ́ọ̀lù. Àwọn nǹkan táwọn máa ṣàwárí rẹ̀ ni pé ṣé lóòótọ́ ni wípé ẹ̀mí mímọ́ máa ń fi ọmọ Ọlọ́run sílẹ̀, àbí ó ní bó ṣe jẹ́ fún àwọn tí a kà níbí yìí? Ẹ jẹ́ ká kọjá lọ sí òkè lọ́hùn, ká kọ́kọ́ yin Ọlọ́run náà. Nígbà tá a bá padà dé, a ó bẹ̀rẹ̀ sí ní yànnàná, a ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́ àti ìwàláàyè rẹ̀ bó ṣe lè pẹ́ tó nínú ayé ọmọ Ọlọ́run.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o. Àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀.
Kú ìkàlẹ̀. Ó dé láti wá sọ ogun di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀. Bàbá, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run ró. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ aláìsàn dá lára pípé. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè. Lékáyà bá kúdìí abàsùdé abalékéyà. Ẹ̀mí tó ń sọ ikú di ààyè. Yídí àkàbò sùndé àbá. Ó yá, ẹ̀mí tó ń ṣí ilé ọmọ. Ẹ káàbọ̀ o. Ẹ̀mí tó ń ṣí ilé ọmọ fọmọ sí. Méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀mí tó ń sọ ikú dáàyè o. Ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀ o.
Hallelujah, hallelujah. Ó dáa, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn. Báyìí, a ó máa ṣe àyẹ̀wò irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́ àti irú ènìyàn tí onígbàgbọ́ jẹ́. Nígbà náà la máa mọ̀ bóyá ó ṣeé ṣe fún ẹ̀mí mímọ́ àti fi onígbàgbọ́ sílẹ̀. Tẹ́ bá wo ibi tá a kà ní lẹ́ẹ̀kan yẹn ní ìwé orin Dáfídì yẹn, ó ní má sì ta mí kúrò lọ́dọ̀ rẹ, má sì gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Ìyẹn ni pé Dáfídì ní òye wípé ẹ̀mí mímọ́ lè kúrò lọ́dọ̀ rẹ̀ nítorí Ọlọ́run lè ta kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Jésù Kristi. Nígbà tí Jésù Kristi wá sáyé, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Jésù Kristi nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 16. Jésù Kristi ó ní, èmi yóò sì béèrè lọ́wọ́ Baba, òun yóò sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láéláé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀. Nígbà tí Jésù ń sọ̀rọ̀ ń bí yìí, àwọn kan wà ní ilẹ̀ Ísírẹ́lì tá à ń pè ní Farisí àti Sadusí, àwọn kan wà ní ilẹ̀ Ísírẹ́lì tá à ń pè ní olórí àlùfáà. Jésù ní pé ẹni tí aráyé kò mọ̀. Ṣùgbọ́n àwọn kan dẹ̀ wà ní ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n sọ pé àwọn mọ Ọlọ́run, tí wọ́n ní àwọn ti bá ẹ̀mí mímọ́ pàdé, ṣùgbọ́n Jésù ní pé ẹni tí aráyé kò mọ̀. Ibẹ̀ ló yẹ kí òye kan ti bẹ̀rẹ̀ sí ní máa yé wa wípé tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, irú ẹ̀mí wo gan là ń sọ? Torí Jésù Kristi ó ní àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀. Ṣáà wá sọ pé àwọn àlùfáà tó wà ní ayé ìgbà Jésù wọn wá mọ ẹ̀mí mímọ́ ni? Ṣáà sọ pé wọn ò mọ irú èèyàn tí ẹ̀mí mímọ́ jẹ́ ni? Ṣáà sọ pé wọn ò rí ẹ̀mí mímọ́ rí ni? Torí ó yẹ kí lè máa fún wa ní òye àti àpẹẹrẹ wípé nígbà tí Dáfídì ń sọ wípé má gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́dọ̀ mi, ṣùgbọ́n Jésù wá ń sọ níbí, ó ní pé ẹni tí aráyé ní ayé, ó ní kò sí ẹnikẹ́ni tó sì mọ̀. Ó ń jẹ́ kó yé àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé nígbà tóun bá lọ fún ìgbà àkọ́kọ́, ẹ̀mí mímọ́ tí yóò fi máa gbé nínú ènìyàn òun ni àwọn ọmọlẹ́yìn. Ó ní èmi ó gbàdúrà, èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní ẹ̀mí olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láéláé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ìyẹn ni pé láti ìbẹ̀rẹ̀ ayé, ẹ̀mí mímọ́ ò gbé nínú ènìyàn rí. Jésù Kristi ló wá ń sọ ọ́n sí, ó ní nígbà tóun bá wá gbàdúrà ẹ̀, nígbà yẹn ni ẹ̀mí mímọ́ yóò ṣẹ̀ máa gbé, ni yóò máa gbé nínú yín. Nígbà náà ni yóò máa gbé nínú yín. Ìyẹn ni pé tá bá wo ọ̀rọ̀ tí Dáfídì ń sọ ń bẹ̀ yẹn, wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé àwọn ènìyàn kó tó di pé Jésù Kristi dé, tó ṣe wàá ṣàlàyé fún wa irú èèyàn tí ẹ̀mí mímọ́ jẹ́. Ó ní má ṣe tamínú kúrò níwájú rẹ̀. Yẹn ni pé àwọn ènìyàn nígbà ayé Dáfídì yìí, wọ́n jẹ́ ìwàláyé Ọlọ́run, ó jẹ́ nǹkan tí ò yé wọn, tí ọkàn wọn àbí agbára wọn ò lè gbé. Torí ìdí nìyẹn tó fi dàbẹ́ pé wọ́n á rí Ọlọ́run lónìí, wọn ò ní rí Ọlọ́run lọ́la. Ó mọ̀ pé ó ṣeé ṣe fóun àti má rí Ọlọ́run mọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ wà ní ìgbà tí Dáfídì ń sọ̀rọ̀ yìí tí wọn ò mọ Ọlọ́run, tí wọ́n ti mọ Ọlọ́run rí, tí wọn ò dẹ̀ mọ Ọlọ́run mọ́. Nítorí kí ni? Ọlọ́run, Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run bá àwọn bàbá wa sọ̀rọ̀. Ríkà dozavi emandos. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù níbẹ̀, ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì tó ti pa àwọn wòlíì bá àwọn bàbá wa sọ̀rọ̀ ní ìgbàanì. Báwo ló ṣe bá àwọn bàbá wa sọ̀rọ̀ nígbàanì? Onírúurú ọ̀nà nípasẹ̀ àwọn wòlíì ló fi bá àwọn bàbá wa sọ̀rọ̀ nígbà náà. Yẹn ni pé Ọlọ́run wá oríṣiríṣi ọ̀nà àti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ọ̀nà tó bá fi bá ẹni sọ̀rọ̀ kò ń ṣòun láfi bá ẹni sọ̀rọ̀ lọ́la. Nítorí kí ni? Ènìyàn ti wà ní ìpele ìṣubú. Ènìyàn nígbà náà wọn ò ní ìgbàlà. Ènìyàn nígbà náà ń retí ìgbàlà. Ẹ má gbàgbé nígbà tá à ń ṣe àyẹ̀wò lórí ìgbàgbọ́, mo jẹ́ kó yé wa pé ìgbàgbọ́ gẹ́gẹ́ bí a ṣe túmọ̀ rẹ̀ nínú ìwé Hébérù pé kò ń ṣe ìgbàgbọ́ tiwa bí kò ṣe ìgbàgbọ́ àwọn bàbá wa ní ayé májẹ̀mú láéláé. Ó jẹ́ kó yé ọ ní ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Kí ni nǹkan tí wọ́n ń retí? Wọ́n ń retí ìgbàlà, nítorí ó yé wọn pé ìgbàlà kan ń bọ̀. Nǹkan náà ni Dáfídì ń sọ̀rọ̀ nípa ẹ̀ níbí. Ó ní pé nǹkan náà ni Dáfídì ń sọ̀rọ̀ nípa ẹ̀ níbi tá a kà lẹ́ẹ̀kan wípé má ṣe ta mí nù kúrò níwájú rẹ̀, nítorí ó yé wípé ìgbàgbọ́ táwọn nígbà yẹn wọ́n fi ń retí ìgbàlà tó ń bọ̀ ni.
Wípé ọjọ́ kan ń bọ̀ táwọn náà máa ní ìgbàlà. Ìgbàlà yìí ni Jésù Kristi. Ẹ wá wo ẹsẹ̀ kejì ń bẹ̀ yẹn. Ó ní ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ó ti tipasẹ̀ ọmọ rẹ̀ bá àwa sọ̀rọ̀. Báyìí Ọlọ́run ò lo gbogbo àwọn oríṣiríṣi ọ̀nà yẹn pé bóyá pé ó ń lo ilé, ó ń lo ilé, bó ṣe ń bá àwọn bàbá rẹ̀ sọ. Ṣùgbọ́n báyìí fún àwa, nítorí pé ó ti wá, ó ti fi ara ẹ̀ hàn wá, ó dẹ̀ ti fi ọ̀nà hàn wá, ó ti fi òtítọ́ hàn wá, ó ti fi ìyè hàn wá. Ìdí nìyẹn tí Jésù fi sọ wípé ó ní ẹni tó kéré jù ní ìjọba Ọlọ́run, ó ní ó tóbi ju Abraham lọ, ó tóbi ju gbogbo àwọn wòlíì tí a ti mọ̀ àti tí a ti kà nínú Bíbélì. Nítorí àwọn wọ̀nyí wọn ò ní ìlérí tí wọ́n ń retí, wọn ò rí gbà. Àwa gangan la rí gbà. Ìyẹn ni pé àwa ní ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba ẹ̀mí mímọ́ sí inú wa. Báwo ni ẹ̀mí mímọ́ ṣe ń bá wọn rìn ní ayé májẹ̀mú láéláé? Ẹ̀mí mímọ́ máa ń wá, ó máa ń lọ, nítorí kò lè gbé nínú wọn. Ẹ̀mí mímọ́ ò lè gbé nínú òkùnkùn. Ẹ̀mí mímọ́ ò lè gbé nínú òkú. Ẹnikẹ́ni tí ò bá ti ní ìyè àìnípẹ̀kun, òkú ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀mí mímọ́ ò lè gbé nínú wọn. Ẹ̀mí mímọ́ kàn máa ń wá wọn wá ni, ó dẹ̀ máa tún padà lọ. Nítorí tí wọ́n bá gbé ìgbésí ayé wọn ní ìlànà tí Ọlọ́run fẹ́ jẹ́ kí wọ́n gbé ìgbésí ayé wọn, á ṣeé ṣe fún ẹ̀mí mímọ́ àti dúró tì wọ́n fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n dídúró ti ẹ̀mí mímọ́ pẹ̀lú wọn fún ìgbà díẹ̀ ni. Ìdí nìyẹn tó ṣe dàbí ẹni pé ó ń wá, ó ń lọ, tí wọ́n bá ti ṣe nǹkan, ó fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi sọ nípasẹ̀ ìgbésí ayé ọmọ Ọlọ́run tó ti ní ìgbàlà, tó dẹ̀ ti gba ìyè àìnípẹ̀kun. Ó ní ṣùgbọ́n èmi ó sì béèrè lọ́wọ́ Baba, òun ó sì fún yín ní olùtùnú mìíràn. Ó ní kí ó lè máa bá yín gbé títí láé, títí láé. Ẹ̀ẹ̀mélòó, ìgbà mélòó ni ẹ̀mí mímọ́ fi ń gbá ẹni, ó fi máa ń bá ẹnikẹ́ni gbé tó bá ti wá gbé nínú wọn? Bíbélì jẹ́ kó yé wa, ó ní yóò máa bá yín gbé títí láé. Kì í ṣe pé yóò kàn máa bá yín gbé nìkan, ó ní yóò wà ní inú yín. Báwo ni a ṣe di ṣíṣe fún wa pé kí ẹ̀mí mímọ́ wà nínú wa? Ẹ jẹ́ ká wo ìwé Éfésù. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run pè. Ó ní nínú Kristi kan náà ni ẹ̀yin tí kìí ṣe Júù ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́. Bóyá ní àwọn àwárí tó ń bọ̀, a ó ṣàlàyé dáadáa nípasẹ̀ ìyìnrere Júù àti ìyìnrere kèfèrí ní àwọn àwárí tó ń bọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ni ò yé pé àwọn ẹsẹ̀ Bíbélì kan wà tó jẹ́ pé a kọ́ kì í ṣe fún àwa, a kọ́ fún àwọn Júù. Àwọn wo ni Júù? Àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì tòótọ́, tí àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n jẹ́, tí wọ́n wá láti ẹ̀yà 12 ti Ísírẹ́lì, nítorí Ọlọ́run bá wọn ní májẹ̀mú àti ìlérí. Fún àpẹẹrẹ, tẹ́ bá ka ìwé Róòmù dáadáa, ìwé yẹn ó kọ sí àwọn ará Róòmù. Àwọn kankan wà ńbẹ̀ tó kọ sí wọn tí ò sí fún ẹnikẹ́ni tí ò bá ń ṣe ọmọ Róòmù. Ìtọ́ bá bóyá ní àwọn àwárí tó ń bọ̀, a ó ṣàwárí níbẹ̀ dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí lẹ́lòmíì ti kà, tó dẹ̀ ti kà sí ayé rẹ̀, tó kà pé bóyá òun ni wọ́n ń bá wí bẹ̀ yẹn rárá. Ẹ wo ibi tá à ń kà ń sìn. Ó ní nínú Kristi kan náà ni ẹ̀yin tí kì í ṣe ti Júù, ìyẹn àwa, torí èmi ò ń ṣe ọmọ Ísírẹ́lì. Ó ní nínú Kristi kan náà ni ẹ̀yin tí kì í ṣe ti Júù ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ tí í ṣe ìyìn rere ìgbàlà, ìyìn rere ìgbàlà yín tí ẹ gbàgbọ́. Nípasẹ̀ rẹ̀ ni Ọlọ́run ti fi ẹ̀mí mímọ́ tí ó ṣe ìlérí fún yín bí èdìdí. Ẹ̀mí mímọ́ yìí jẹ́ onídùúró ogún tí a ó gbà. Àkádọ́sí amáńdọ́sí alábàyà. Ó ní ẹ̀mí mímọ́ yìí ni ó jẹ́ onídùúró ogún tí a ó gbà nígbà tí Ọlọ́run bá dá àwọn ènìyàn rẹ̀ nídè kí a lè yin Ọlọ́run lógo. So ẹ̀mí mímọ́ tó ń gbénu wa lọ́wọ́lọ́wọ́ yìí, ó dàbí onídùúró. Ó dàbí téèyàn bá fẹ́ lọ yá owó ní bank, wọ́n á ní kí ló fẹ́ fi ṣe ìdúró fún owó tá a fẹ́ fún ẹ. Ìyẹn ni pé tó o bá lè rí owó ìdápadà, nǹkan tá a máa gbà lọ́wọ́ ẹ ní. Nǹkan tí Ọlọ́run ṣe fún wa nìyẹn. Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun. Òun ni a fi ṣàwárí ẹ̀ fún yín ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun kò lè kú mọ́, kò bá fún mọ́ láti lọ sí ọ̀run àpáàdé, nítorí Bíbélì jẹ́ kó yé wa pé ó ti ré ikú kọjá. Ikú ẹlẹ́ẹ̀kejì òun ni iná ìléru. Òun ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun, Jésù sọ bẹ́ẹ̀, ó ní irú ẹni bẹ́ẹ̀ ó ti ré ikú kọjá, kò ṣeé ṣe fún irú ẹni bẹ́ẹ̀ àti tún lọ sínú ikú ẹlẹ́ẹ̀kejì mọ́, nítorí ó ti ní ìyè àìnípẹ̀kun.
Nǹkan tí Jésù wa ń sọ níbí, ó ní ẹ̀mí mímọ́ yìí ló jẹ́ onídùúró wípé ẹnikẹ́ni tó bá ti ní ìyè àìnípẹ̀kun yìí kò lè kú mọ́. So tí irú ẹni bẹ́ẹ̀ bá máa kú, ẹ̀mí mímọ́ yìí kò ní kúrò nínú ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ tó bá tí ẹnikẹ́ni bá wá sọ pé ó ṣeé ṣe fún èèyàn àti ní ìgbàlà wípé ó dẹ̀ sì tún lè kú, ìyẹn ni pé onídùúró tí Ọlọ́run fún, nǹkan tọ́lọ́run fi ṣe ìdúró fún pé Ọlọ́run sọ fún pé òun máa gbà á là ní ọjọ́ ìkẹyìn. Tí Ọlọ́run bá wá sọ pé òun ò ní lè gbà á là, irú ẹni bẹ́ẹ̀ á wá gba ẹ̀mí mímọ́ tóun ti ní, òun lá fi ṣe, ẹ mọ̀ pé Ọlọ́run ti fi ṣe onídùúró fún irú ẹni bẹ́ẹ̀, ó ti ní ẹ̀mí. Ìyẹn ni pé á wá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ àti ẹ̀mí mímọ́ ló ń lọ sí ọ̀run àpáàdé. Nítorí ẹni ẹ jẹ́ ká ẹ wo bí ta kàlẹ́ kan, ó ní ẹ̀mí mímọ́ yìí jẹ́ onídùúró ogún tí a ó gbà. Ìyẹn ni pé tí a ò bá wá ní rí ogún yìí gbà, ẹ̀mí mímọ́ yìí là wá máa dì mú, nítorí Ọlọ́run ó ti sọ fún wa, ó ti mú ìlérí fún wa wípé tí ẹnikẹ́ni bá ti gbàgbọ́ wípé irú ẹni bẹ́ẹ̀ kì yóò kú, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. So a bá ń sọ̀rọ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́ nínú ìgbésí ayé ènìyàn, à ń sọ̀rọ̀ nípasẹ̀ ìwàláàyè Ọlọ́run gẹ́gẹ́ bí onídùúró wípé a ti ní ìyè àìnípẹ̀kun. So fún ọjọ́ mélòó, fún ìgbà mélòó ni ẹ̀mí mímọ́ yóò fi gbé inú wa? Títí láé, títí láé ni ẹ̀mí mímọ́ fi ń gbénu yín. Ẹ̀mí mímọ́ ò gbénu yín lónìí kó tún lọ lọ́la nítorí pé ẹ ti ṣe nǹkan, wọ́n ní nítorí o ti ṣe nǹkan báyìí, ẹ̀mí mímọ́ ti fi ẹ́ sílẹ̀, wàá lọ gbàdúrà, wàá tọrọ dáríjì kí ẹ̀mí mímọ́ tó lè padà wá. Rárá, rárá, rárá. Ẹ̀ṣẹ̀ wa ń sọ pé nítorí àwa ti ní ẹ̀mí mímọ́ báyìí, a lè máa ṣe bó ṣe wù wá nítorí pé ẹ̀mí mímọ́ ò ní fi wá sílẹ̀. Rárá, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò lọ, nítorí tó bá yé wa irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́ àti ìwà láàyè ẹ̀mí mímọ́ nínú wa, àá wá mọ̀ pé ẹ̀mí mímọ́ nínú wa ó ní ìdí tó fi wà ń bẹ̀. Ẹ̀mí mímọ́ kàn wá gbénú wa pé kó kàn wá nú wa. Rárá, ẹ̀mí mímọ́ wá fún ìdí kan. Gbogbo nǹkan wọ̀nyí làá dẹ̀ máa ṣàyẹ̀wò nínú àwárí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe rí àwárí ẹ̀mí mímọ́, mi ò mọ̀, ó lè gbà wá ní oṣù kan tàbí oṣù 2, ṣùgbọ́n máa gbà wá níyànjú ká rí i pé a ò pàdánù ìkankan nínú àwárí yẹn. Tá bá wá rí i pé ó ní kankan tá a pàdánù, ẹ já kọjá lọ sí ẹ̀rọ ayélujára YouTube wa ká lọ wò ó níbẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tí ò bá mọ̀ pé ẹ̀mí mímọ́ ń gbé inú, kò sí bó ṣe fẹ́ gbé ìgbésí ayé, kò sí bó ṣe fẹ́ la ìgbésí ayé ìjà. Tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ nínú èèyàn, ó kọjá pé mò ń lọ ṣọ́ọ̀ṣì, mò ń padà wá, ó kọjá pé bóyá wọ́n ń ríran sí mi. À ń sọ̀rọ̀ nípasẹ̀ ìgbésí ayé tó ń ṣàkóso nínú iṣẹ́ tá à ń ṣe, ní gbogbo tá à ń dáwọ́lé. Ẹ̀mí mímọ́ fẹ́ dá sí nítorí ó ń gbénu wa, yálà mọ̀ o, yálà ọmọ, ẹ̀mí mímọ́ wà ń bẹ̀. Ẹ wá gbọ́ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló ń gbé ìgbésí ayé wọn bí ẹni wípé kò sí ẹ̀mí mímọ́ níbẹ̀, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ń gbénu wọn. Kíní kan mo fẹ́ jẹ́ ká mọ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́ lónìí, kó tó di pé mo kásẹ̀ tòní sílẹ̀, tó bá di ọ̀sẹ̀ tó ń bá tó máa tẹ̀síwájú. Kíní kan mo fẹ́ jẹ́ ká mọ̀ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ò yàtọ̀ sí Ọlọ́run. Ẹ̀mí mímọ́ gangan ni Ọlọ́run tó dá ọ̀run òun àti ayé. Ẹ̀mí mímọ́ òun náà ni Jésù Kristi ní àwọ̀ tí a kò lè fi ojú rí, torí Jésù Kristi ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà dẹ̀ ló dá ọ̀run àti ayé, ọ̀rọ̀ náà ni Ọlọ́run. So ẹ̀mí mímọ́, Jésù Kristi, Ọlọ́run, kò sí ìyàtọ̀. Àwọn orúkọ wọ̀nyí a kàn fi ń ṣàlàyé fún wa irú iṣẹ́ tí Ọlọ́run ń ṣe. Fún bí àpẹẹrẹ, nígbà tí Ọlọ́run wá sáyé gẹ́gẹ́ bí ènìyàn la fi ń pè ní Jésù Kristi. Nígbà tó kú tó tún padà jíǹde gẹ́gẹ́ bí ènìyàn, ó wá lọ sí ọ̀run, ó wá lọ sí ọ̀run. Níbo ni ọ̀run gangan wà? Níbo ni ọ̀run gangan wà? Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé nígbà tí Jésù Kristi jíǹde, ó bá àwọn ọmọlẹ́yìn sọ̀rọ̀, ó dẹ̀ lọ, ó lọ sí òkè ọ̀run. Níbo gangan ni ọ̀run wà? Tí ọ̀run bá wà ní àwọsánmọ̀, kí ló dé tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ò tí ì rí Ọlọ́run lẹ́yọ̀ ọ̀run? Ṣe rí, ọ̀run kì í ṣe ibi àfojúrí. Ọ̀run kì í ṣe ibi tó èèyàn lè nàka sí pé ibi báyìí lọ́run. Ọ̀yá, ńbo lọ̀run wà? Ṣá lè náwó sọ̀run pé níbo lọ̀run wà? A ṣáà mọ̀ nínú ọkàn wa pé ọ̀run wà lókè, ṣùgbọ́n níbo ni òkè? Ọ̀run kọjá nǹkan àfojúrí. Ọ̀run ní ìpele àìfojúrí.
Tí Ọlọ́run ti ń ṣàkóso. So fún ìdí èyí, ìyẹn jẹ́ kó yé wa wípé Jésù Kristi kò kúrò lẹ́dọ̀ àwọn ọmọlẹ́yìn, bí kò ṣe pé ó kúrò ní ìpele àfiojúrí, ó bọ́ sí ìpele tí wọn kò lè fi ojú rí mọ́. Ìdí nìyẹn tó fi dàbẹ́ pé Bíbélì ni pé ó sì lọ kúrò láàrin wọn lọ sọ́run tí di pé wọn kò lè rí mọ́, ṣùgbọ́n ó wà láàrin wọn. Jésù Kristi wà lẹ́dọ̀ yín, ó wà nínú yàrá yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Òun wà ní ẹ̀mí mímọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ní ẹni tí a kò lè fojú rí, ṣùgbọ́n tó wà níbi gbogbo, lásìkò gbogbo, ní gbogbo ìgbà. Ẹ̀mí mímọ́ wa ó wá wà ní ibi gbogbo, ṣùgbọ́n ó wá wà nínú, ó wá fẹ́ máa gbé nínú gbogbo ènìyàn. Báwo ni a wá ṣe máa wọ inú ènìyàn yẹn? Nígbà àwa gbúdọ̀ gbà, a gbúdọ̀ gbà á gbọ́. Nígbà táwa bá ti gbà, tá a gbà pé lóòótọ́ ló kú, ló jíǹde, ó dẹ̀ wà láàyè, níjọ́ náà tá a bá ti gbà bẹ́ẹ̀, ó máa wọ inú wa. Níjọ́ tó bá dẹ̀ ti wọ inú wa, ó ti fún wa ní ìyè àìnípẹ̀kun. Àwa náà ti di ọmọ Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọmọ Ọlọ́run, a sọ pé ẹni tí Ọlọ́run bí, à ń sọ̀rọ̀ nípasẹ̀ Ọlọ́run ní àwòrán ẹran ara. Ẹ má gbàgbé pé Jésù Kristi ní ọmọ Ọlọ́run àkọ́kọ́. Kí ni ìtumọ̀ ọmọ Ọlọ́run tá à ń sọ níbẹ̀ ni pé Ọlọ́run ní àwòrán ẹran ara ni Jésù Kristi. Ìtumọ̀ ọmọ tó wà ń bẹ̀ nìyẹn. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ pé Jésù kú, pé ó jíǹde, ó sì wà láàyè títí dìsín, irú ẹni bẹ́ẹ̀ náà ó ti di ọmọ Ọlọ́run, ó ti di Ọlọ́run nínú ẹran ara, nítorí pé Ọlọ́run ti ń gbé inú ẹ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ó wà nínú irú ẹni bẹ́ẹ̀. Ó ní mo ṣe ń tẹnumọ́ wípé ẹ má gbàgbé nígbà tá a bẹ̀rẹ̀, ó ní àwọn àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Nítorí kí ni? Ọlọ́run ń gbé inú wọn. Tí ọwọ́ wọn yìí bá kan aláìsàn, ó bí ìgbà tí Ọlọ́run fọwọ́ kan aláìsàn ní kété, ara aláìsàn náà yóò yá. Ó ní tí wọ́n bá rí ẹ̀mí òkùnkùn, ẹ̀mí òkùnkùn á sá. Nítorí kí ni? Ẹ̀mí òkùnkùn ò lè dúró níwájú Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ènìyàn lásán mọ́. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run tí ò bá mọ kíní tá à ń sọ yìí, á gbé ìgbésí ayé ẹ̀ bí ènìyàn lásán, nítorí Ọlọ́run kò ní ṣe kọjá ìpele tí ènìyàn bá gbé Ọlọ́run sí. Ibẹ̀ ládẹ̀ tí máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wípé báwo ni, kí ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé ènìyàn? Báwo ni àwa fúnra wa ṣe lè bá ẹ̀mí mímọ́ jọjọ ní àsọyé pọ̀? Torí tá a bá ń sọ pé ẹ̀mí mímọ́ ń gbénu wa, ó yẹ ká lè jọ máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà, ó yẹ kó lè máa bá wa sọ̀rọ̀, ó yẹ kó lè máa fún wa ní nǹkan tó yẹ ká ṣe. Torí èmi máa ń sọ, tí ènìyàn bá pera ẹ̀ ní ọmọ Ọlọ́run tó dẹ̀ jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ìwé, ẹ mọ̀, ó kàn dàbí ìgbà téèyàn méjì jọ wọ inú yàrá ìdánwò, wọn ò wá rí ẹnì kejì. Ẹ jọ, ṣó tún yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó tún máa fẹ́ẹ̀lì ni? Rárá, nítorí ẹnikẹ́ni tó bá tí ò yé ẹ̀mí mímọ́ bá yé ọmọ Ọlọ́run tó jẹ́ akẹ́kọ̀ọ́, irú ẹni bẹ́ẹ̀ kò sí ìdí fún láti máa fẹ́ẹ̀lì ohunkóhun tó bá ṣe. Nítorí kí ni? Ẹ̀mí mímọ́ ń bá wọnú exam hall, ẹ̀mí mímọ́ dẹ̀ mọ gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀mí mímọ́ lè kọ́ wa ní ohunkóhun ní ayé yìí, bóyá nínú iṣẹ́ wa ni o, bóyá nínú oko wa. Ẹ̀mí mímọ́ mọ ibi tí ọjà tó ti ṣíìpù, ẹ̀mí mímọ́ mọ ibi tá a ti lè tà ní oye gidi. Ẹ̀mí mímọ́ fẹ́ kọ́ wa ní gbogbo nǹkan wọ̀nyí. Ẹ̀mí mímọ́ kọjá pé mo lọ sí ṣọ́ọ̀ṣì, mo ṣàdúrà, mo ṣàmì. Ẹ̀mí mímọ́ fẹ́ tún ìgbésí ayé wa ṣe, ó fẹ́ fi ògo ẹ̀ hàn. Ó ní ẹni tó ti pè wá jáde láti inú òkùnkùn wá sínú inú ìmọ́lẹ̀ láti lè fi ògo ọlá ńlá rẹ̀ hàn nínú ayé yìí. Kì í ṣe ìgbà tá a bá kú. Nínú ayé, ẹ̀mí mímọ́ nínú wa ó fẹ́ fi ògo rẹ̀ hàn nípasẹ̀ ayé wa. So àwa fúnra wa la máa kẹ́kọ̀ọ́ bá a ṣe máa bá ẹ̀mí mímọ́ yìí rìn. So èní báyìí ó ti yé wa wípé ẹ̀mí mímọ́ ń gbénú wa títí láéláé. Bóyá a mọ̀, bóyá a mọ̀, bóyá a gbà o, bóyá a gbà o, ẹ̀mí mímọ́ ó wà nínú ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́. Èmi kọ́ ni mo sọ, Jésù ló sọ. Ó ní yóò máa gbénu yín títí láéláé. Ṣé mọ̀, ìyàtọ̀ wà nínú kí ẹ̀mí mímọ́ gbé nínú yín àti kí ẹ̀mí mímọ́ máa bá yín ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí ni ò kí ń bá ẹ̀mí mímọ́ ṣiṣẹ́, ni ẹ̀mí mímọ́ ò kí ń bá wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n kò túmọ̀ sí pé ẹ̀mí mímọ́ kúrò nínú wọn. Níjọ́ tí wọ́n bá mọ̀, tí wọ́n bá ní òye gẹ́gẹ́ bí mo ṣe ń fi hàn yín lónìí, tẹ́yìn náà dẹ̀ mọ̀ ẹ́, níjọ́ tẹ́ bá ti mọ̀ pé ah, ẹ̀mí mímọ́ wà nínú mi látijọ́, níjọ́ náà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbà pé lóòótọ́ ló wà nínú yín, ẹ̀yin ẹ̀ dẹ̀ máa rí i pé ẹ̀mí mímọ́ yẹn á máa bá yín ṣiṣẹ́.
Tó tá bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, irú ẹni bẹ́ẹ̀ ò ní ẹ̀mí mímọ́ nínú ẹ̀ o.
nínú
Tí ó bá dẹ̀ wù yín àti gba ìyè àìnípẹ̀kun sínú yín lónìí, tẹ́yìn náà lè máa bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀, kẹ́ ẹ lè máa bá ẹ̀mí mímọ́ ṣe ohun gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe. Inú mi á dùn lónìí tẹ́yìn náà bá lè darapọ̀ mọ́ ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé. Báwo dẹ̀ ni? Nǹkan tí ò le rárá ni mo sọ fún wa. Mo ní ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú ọkàn rẹ̀ pé Jésù Kristi wá sáyé, ó kú, ó sì jíǹde, yẹn ni pé ikú ẹ̀ yìí ni ikú tó yẹ káwa kú. Ó ti kú káwa má bàa kú. Tàbá ti gbà pé lóòótọ́ ló kú, ó ti tàn. Ìyẹn ni pé ikú yẹn a ti kà á sí wa lọ́rùn pé a ti kú. Ìyẹn ni pé àwa ti ré ikú kọjá, àwa wá ti ní ìyè àìnípẹ̀kun, a kò lè kú mọ́. Ẹ tẹ́ bá wà níbi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́yìn náà fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ó ń jẹ àǹfààní ìyè àìnípẹ̀kun, ẹ kàn gbọ́wọ́lé ọkàn àyà yín kẹ́ wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Jésù Kristi Olúwa wa, àmín, hallelujah. Tẹ́yìn náà bá ti gbàdúrà yẹn, ẹ ti di ọmọ Ọlọ́run nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ ẹ̀mí mímọ́ ti ń gbénú yín. Fún ìgbà mélòó dẹ̀ ni ẹ̀mí mímọ́ fi máa gbénú yín? Títí láéláé. Tó bá tún dẹ̀sọ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú lórí ètò àwárí. A ó máa ṣàwárí dáadáa lórí iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe àti bí àwa náà ṣe lè bá ẹ̀mí mímọ́ jọ máa ṣe ohun gbogbo tá a bá fẹ́ ṣe. Tó bá dọ̀sọ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú. Mo sọ fún àwa tí a bá ń tó bá jẹ́ pé a fẹ́ wo ètò àwárí tá a rí wò nígbà kan tàbí òmíràn, ẹ lè kọjá lọ sí orí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, kẹtẹ Spirit Philip àwárí síbẹ̀, gbogbo ẹ̀lẹ́ ó bá ń bẹ̀, kí àwa náà tún lè kẹ́kọ̀ọ́. Ẹ lè tún fi ẹ lè sọ fún àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín náà pé káwọn náà lè máa darapọ̀ mọ́ yín lórí ètò yìí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú lórí ètò àwárí. Ó dàbọ̀.